نعم، الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. إن الحمد لله ونحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ورضي الله عنه على مولانا شيخ أحمد التجاني ومولانا شيخ إبراهيم إنياس وشيخ شيخا في طريق الشيخ أحمد التجاني. الحمد لله، الحمد لله، الحمد لله وكفى. A dúpẹ́ fún Ọlọ́run Ọba, aṣèké àti gẹ̀fà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí Ọlọ́run Ọba kó bá ṣe àlékún ọ̀kẹ́, àlékún gẹ̀ fún aṣíwájú ayé Ànábì wa Muhammad, kó má wàá dá dúró, kó fi dé orí Mọ̀lánà Sheikh Ahmed Tijani, tó fi dórí Mọ̀lánà Sheikh Ibrahim Niass, tó fi dórí gbogbo àwọn wòlíì wa pátápátá tí wọ́n sì wà lórí ilẹ̀. Kọ́lọ́n wa wọlá gbogbo wọn, kọ́lọ́n bá wa fi ṣàánú àwa náà lọ́lá aláwọ̀lọ́wọ́ la quwwata illa billahi aliyyil azim. Gbogbo wa la ti rí fídíò tó kọjá yìí. A rí i pé tí a bá wò ó lọ tá a wò ó bọ̀, a kọ́kọ́ blame ọkùnrin tó sọ̀rọ̀ yẹn, tó ṣe tó ṣe yẹn, pé nǹkan tó ṣe yẹn ti wà too emotions jù. A dẹ̀ tún rí i pé obìnrin yẹn, a rí i pé inú bí ó bínú, bó ṣe ó máa ń rí bẹ́ẹ̀. Alhamdulillahi. A rí i pé Ọlọ́run Ọba tó sọ yìí pé badal, tí ó ní kí àwọn ẹni Ọlọ́run sọ pé badal ilmu wàtúkọ́ imlahatun salihatun. Ǹjẹ́ badal ilmu wàtúkọ́ tí Ọlọ́run Ọba sọ wípé tí ọmọ èèyàn bá ti ṣe kíni, tó bá kọ́ṣẹ́ tán, àbó bá jẹun, àbó bá ṣiṣẹ́, ó kọ́ṣẹ́ tán, àbó ti wá ka school tán, àbó ti wá kọ́ṣẹ́ kan tán, pé ó yẹ kó ṣe kíni, kó ṣe kó náà wá ẹni tí ó fẹ́ lọ́kùnrin, wá lè jóbìnrin náà ní kó náà wá ẹni tí ó fẹ́. Ǹjẹ́ fífẹ́ tá à ń sọ yìí, ǹjẹ́ pé kókàn sáré kíyàn kan mọ́lẹ̀ kó dẹ̀ engage ẹ̀ ni? No, it's not done that way. Rárá, kò lè rí báyẹn. Ẹ rí i pé obìnrin yìí, ṣé a rí i pé obìnrin yìí kò mọ nǹkan tó ń ṣe. Reason tí ò ṣe mọ nǹkan tó ń ṣe ni pé ǹjọ́ yẹ kí ẹni tó mọ̀ rí, bóyá o mọ̀ rí, kò tí tọ̀sẹ̀ kan, kò tí tọ̀jọ́ méjì mélòó kan, ó wá nù fẹ́ fún ẹ lórúkà, ìwọ náà ò lè sọ fún pé is it running crazy or what? Pé ṣó dẹ̀ mọ tó ń ṣe? Ìgbà mélòó lẹ ti jọ lò papọ̀? Ìgbà mélòó lẹ ti jọ ríra yín? Ìgbà wo lẹ pàdé gan? Kí ni nǹkan tó wà in common láàrin ẹ̀yin méjèèjì? Kí ni nǹkan tó wà in common tẹ́yin méjèèjì ti jọ ṣe papọ̀ rí kó tó di pé ó máa wá sọ fún ẹ pé òun fẹ́ fún ẹ lórúkà? Now, what does it take to be engaged? That is the first question. A rí i pé àìmọye nǹkan ló required kéèyàn tó lè sọ pé yes, I'm engaged. Tí ìwọ tó pàdé ọkùnrin lánàá tó dòyìn tó sọ fẹ́ pé à ìwọ ni máa fẹ́, ó yẹ kó ronú ara ẹ pé orí ẹ̀ ò pé o. Ìwọ tó róbìnrin lẹ́nu jọ́ bíi mélòó kan tẹ́ ti jọ ń sọ̀rọ̀ pé a máa fẹ́ra wa ni, a máa fẹ́ra wa ni, ó yẹ kó rí pé à ò tí mọ̀ nǹkan tó ń ṣe. In the sense that pé how long do you think it will take before you getting to know one another? Yes, it has to take a long time, because even kẹ́ ẹ lo entire life, ẹ lè mọ̀ nípa ara yín tó. Ká tó wá sọ pé ẹ wá ríra yín láàrin ọjọ́ mélòó kan, ẹ ti sáré ń sọ yín pé yes, a fẹ́ fẹ́ra, a fẹ́ fẹ́ra wa. Ṣé bẹ́ẹ̀ ló ṣe máa, ṣé bẹ́ẹ̀ ni tí wọ́n ń pè ní ìgbéyàwó ṣe máa ń rí? Ṣé bẹ́ẹ̀ ni àárín lọ́kọláya ṣe máa ń rí? Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí easy tó pé kí n sáré pàdé obìnrin, kí n ti sáré sọ pé òun náà mo fẹ́ fẹ́? Arábìnrin, arákùnrin, it take a long time to be engaged. It take a long time to be engaged. Don't just rush yourself because you are getting older. You want to quickly be engaged because all your mates are getting married. You want to quickly to be engaged because you are no longer looking so beautiful like you look before. You want to quickly be engaged because your age is not favoring you again. You want to quickly to be engaged. All this doesn't worth it to be engaged on. All this does not worth it. Forget about your age. Forget about your mate. Forget about because you are pregnant. Forget about any other things. What you have to think about is, Ṣé mo ní tí mo fẹ́ offer in a relationship? Ṣé mo ní nǹkan tó yẹ pé ọkọ mi lè máa look onto? Ṣé mo ní nǹkan tíyàwó lè máa ronú pẹ̀ pé, ah, nǹkan yìí ó wà òkè lára ìyàwó mi? Ṣé ọkùnrin, ṣó o ní nǹkan tíyàwó lè máa wò pé, ah, ó tó, ó wà òkè lára ọkọ mi? Nǹkan tó gbọ́dọ̀ kọ́kọ́ sọ nìyẹn. N tó ṣe tó gbọ́dọ̀ kọ́kọ́ sọ nìyẹn kó tó di pé yes, ó fẹ́ fẹ́yàwó. Ọlọ́run tó sọ pé an-nikahu sunnati, Ọlọ́run tó sọ pé ká fẹ́yàwó súnà ni, kò sọ yí pé ká rush ṣe. Kò sọ pé torí pé o ti pẹ́ kó tó rọ́kọ tó fẹ́ fẹ́ ló wá rí láàrin ìjọ bíi mélòó kan lẹ́yìn lẹ sáré plan marriage. Bẹ́ẹ̀ ṣe sáré plan ẹ̀, plan ẹ̀ yẹn náà lẹ ṣe máa sáré fira yín sílẹ̀, torí pé it take a long time to be engaged. Ọkùnrin yẹn, o ti rí i pé ó máa ń ṣe prank ni, ó tún wà easily to be confused. Ó mọ̀ pé ní máa ń prank ni, ó ti mọ̀, but ó ń sọ fún ẹ pé òun ò record, òun ò ṣe gbá, òun ò ṣàwo, but still náà inú ẹ tún ń dùn.
I don't trust you.
You say?
I don't trust you.
You are so much exciting pé, ah ah, ó fẹ́ fẹ́ mi, ó fẹ́ fẹ́ mi, because ó fẹ́ fẹ́ celebrity.
No, is it not the person that said?
Wow, lovely couple.
Wait.
I love what I'm seeing.
This one?
It's very cool.
Because o ti wò pé ó máa náwó lọ́wọ́, torí pé because o ti rí pé, ah, he is a very generous person, everybody know him, he used to give people money, he used to do this, he used to do that. Does that worth it? Ṣé yẹn tó kò fi wá wò pé kò wá gbé ní tí wọ́n ń pè ní ìfẹ́? Àbó mọ nǹkan tí wọ́n ń pè nífẹ̀ẹ́ ni? Tó bá mọ nǹkan tí wọ́n ń pè nífẹ̀ẹ́, ìfẹ́ jẹ́ nǹkan tó jẹ́ pé is a good connectivity between a man and woman. Ìfẹ́ is a good connectivity between a man and woman. Love is an emotional feelings between a man and woman. Love is something tó jẹ́ pé ó máa ń transplant láàrin ọkọ àtìyàwó, tó sì jẹ́ pé it doesn't come once, kò wá lẹ́ẹ̀kan náà. Ó jẹ́ pé ó máa ń wá gradual process, gradually ni. Ó wá ní oríyàn kan lónìí, you quickly fall in love for him. Ó yẹ kó o ti mọ̀ yí pé ó máa padà ní heartbreaking.
Oh, so beautiful.
So ìgbà tó ti wá di pé o ti rí pé this man, ó máa ń he used to do prank and he still trying to convince you pé, ah, eléyìí ò kì í ṣe prank o, òun fẹ́ fẹ́ ni o. Ó wá fún ẹ ní òrùka, ó fún ẹ ní ring, ìwọ náà wá gbà. You are too exciting. He now tell you that it's a prank.
Cut, cut, cut first. Cut first. Cut, cut it first.
No, she's not picking, sir. She's not picking. She's not picking.
No, cut it. Don't call. Don't call. Don't call her first. Don't call her.
I should not Okay, where we leave this place, ba?
Later you call her. Please, let me tell you one something.
What was that?
Please, don't be annoyed, though.
Eh.
Don't be annoyed at
Like you now fly up, you started get so hungry. That means tó bá rí ọ̀bẹ àbí nǹkan, ó máa gún níjọ́ yẹn. No, no, you are the one to be blamed, not that man. You are the one, because ó yẹ kó reject ẹ ní ìjọ́ òun lẹ ti ń bára yín bọ̀ tó wá propose sẹ tí wọn náà wá gbà. Ìyẹn sọ fún ẹ pé ọmọ ìyá mi nínú Islam àbí ẹni tí ò ṣe Islam, anybody tó bá rí ni pé in tí wọ́n ń pè ní relationship, it has to be very very long to be looking up to one another, to get to know one another before falling in love. It's not something you see someone today and tomorrow you say you fall in love. That what the fucking love is that? That wouldn't be a real love, because ìfẹ́ ó jẹ́ nǹkan tó máa ń dàgbà lára ọkùnrin àti lára obìnrin. Ó máa ń dàgbà lọ́kàn ọkùnrin àti lọ́kàn obìnrin. Wọ́n ń pè nǹkan kan láàrin ìfẹ́, wọ́n ń pè ní pé bóyá wọ́n ń pè ní common things. Alákọ̀ọ́kọ́ ni pé ìwọ àtọkùnrin àtobìnrin tẹ́ ẹ pàdé ara yín, what is common between you and him? What is common? Do you share the same months? Do you have the same do, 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 you, do you have so many the same favorite things? Like, do you share the same color? Do you share the same fashions? Because some are blind fashion and some are not blind fashions. Some are very irritating in everything and some are not irritating in everything. Some are so social and some are no social. If you are going to be To have some things in common. Firstly, you cannot be a blind fashion and marry someone that is not blind fashion, because that fashion will not be compatible. That fashion will not be compatible because tó ń bá múra dáadáa, ìwọ ò ní múra dáadáa. Definitely kò ní fẹ́ kó máa mú ẹ jáde, ó máa fẹ́ dá jáde ni. Secondly, ọkọ ẹ like pupa, ìwọ like green. Maybe if you are compatible in colour, you are having the same favourite colour. That means tọkọ ẹ bá ní à òun fẹ́ ṣe curtain sílé o, red ló ń fẹ́ mú, ìwọ máa ní blue ló ń fẹ́. This will be causing conflicts in a relationship. Tọkọ ẹ bá ní à ẹ òun like aṣọ funfun kó wà lórí bed, ìwọ ní aṣọ blue ni ìwọ like kó máa wà lórí bed. This will be causing ó máa it will be causing a lot of things. That means that is such of things you have to go through before trying to be engaged with someone. Obìnrin kò gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé obìnrin ò gbọ́dọ̀ jẹ́ nìkan tó rí pé eléyìí ti máa ń jáde jù. She's a socialite and you are a man, you are not socialite. You like to always be indoor. It wouldn't be compatible because whenever she is thinking, "Ah, I'm going out, I'm going this," what will first come to your mind is maybe she's going on a date with someone else, and she's not. She may not, she may just like to go out, to walk out, to see what is going outside, to see the fresh air. But you like to be indoor, to be watching movie, to stay on bed, to do this, to do that. So all these sorts of things tí mo ti kà sílẹ̀ yìí jọ, ṣé ọjọ́ kan ló fẹ́ fi kọ́? It is not done that way. Ṣé ọjọ́ kan ló fẹ́ fi mọ irú colour tẹ́jọ́ ń lò, irú oúnjẹ tẹ́jọ́ ń jẹ, irú aṣọ tẹ́jọ́ like kẹ́ máa jọ wọ̀? Ẹlòmíì like gbogbo aṣọ ayé ẹ̀ casual dress ni. Ẹlòmíì òun like kó jẹ́ designer ní tiẹ̀. Ẹlòmíì òun like bóyá gown lòun like kó máa wọ̀, ìwọ ò dẹ̀ like ẹni tó máa wọ̀ gown. Ẹlòmíì jeans ló like kó máa wọ̀, ìwọ ò dẹ̀ like kó máa wọ̀ jeans. Báwo lẹ ṣe fẹ́ mọ̀ sí láàrin ọjọ́ mélòó, just a few days ẹ fi jọ go out yẹn ló fẹ́ fi mọ gbogbo eléyìí, ló wá no propose sí, lòun náà dìdìrìn ló bá gbà? That means what will later come is breaking up. N tó máa padà ṣẹlẹ̀ ni pé ẹ máa wọ́n máa break up ni because ẹ mọ́ra yín dáadáa. Ó kàn rí pé ó dáa, is a handsome boy, is this, is that, ìwọ náà bá sáré gbà fún o, tiẹ̀ wá wò bóyá ó ní a good source of income. Yeah, when tóbìnrin bá sọ fẹ́ pé, "I didn't marry you because of your money," that and she can never say, "I marry you because you are a poor." No, she can never say she married you because you are poor. Obìnrin fẹ́ ẹni tó ní stability. Yes, obìnrin fẹ́ ẹni tó ní stability. Ó lè má pọ̀, ó lè má kéré, but kì í ṣe pé kó wá má ní rárá. Even you feel hell when you are home, it's only your wife that is taking care of everything. How come? How are you going to sustain in that relationship? No. O gbọ́dọ̀ ní, òun náà gbọ́dọ̀ ní. Each party must have a contribution in a relationship. Ọkùnrin tún gbọ́dọ̀ tún try kó tún ní ju obìnrin lọ. Kò fi ní jẹ́ pé obìnrin, ọwọ́ obìnrin ní even kóbìnrin má ní rárá, ó sì pay, but kò tún pay obìnrin in the sense that pé ọkùnrin tó bá ti ń ṣe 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 lójoojúmọ́, tó bá yá ó máa sùn náà. That means it must be a connective, ó gbọ́dọ̀ jẹ́ collective effort for each man and woman láti raise family. So ìyẹn ló fi jẹ́ pé ẹjọ́ ìgbà wo ló wá fẹ́ mọ̀? Kí ló mọ̀ tó ń ṣe gangan? Kí ló mọ̀ tó jẹ́ source of income ẹ̀ tó sì sọ pé o sáré fẹ́ fẹ́? Àbí ńgbà tó bá fẹ́ tán, ó fẹ́ kó tún gbé ẹ lọ sílé bàbẹ́ ẹ̀? Ṣé o mọ̀ bóyá ẹni gan ti fẹ́yàwó bíi márùn-ún pamọ́ tó wá dé nìsí tó propose ẹ̀ tí wọn náà sáré gbà? That means we have to be very, very conscious of how we have a date, how we engaged. You shouldn't engage in with someone you didn't know anything about him. Irú ẹni ìsìn kò mọ lé bàbẹ́ ẹ̀, kò mọ lé ìyá ẹ̀, kò mọ family ẹ̀, kò mọ kankan, kò mọ last name. Tó bá béèrè ẹlòmíì, ó ti ń date ọkùnrin for months, 2 months, kò mọ complete name ẹ̀. Is that a relationship? So fún ìdí èyí, ọmọ ìyá mi, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe Látara yìí pé marriage is not something you rush into. It's not something you see like you're watching a movie. You now think it's just like a movie. No, this is not a movie. Movie is just to make you laugh. And your marriage is not just to make anybody's laugh. It is a concentrating something. You have to concentrate and to know, because it's not something you spend 5 years or 4 years together. No, it's a year that you cannot say this is going to be the end of our relationship. No. So something that you didn't know the end, that means you must prepare very well.